Ètò ìdìbò kù sí dẹ̀dẹ̀, olùdíje sípò aṣojú-ṣòfin kú lójijì. Rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run ọba ní ọ̀rọ̀ olùdíje fúnpọ̀ ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin tó ń ṣojú ẹkùn Birnin Kebbi, Bunza àti Kalgo lẹ́gbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP), Ọ̀gbẹ́ni Abba Bello Muhammad, tó ti ń múra tó sì ń polongo ìbò ní ìmúrasílẹ̀ fún ètò ìdìbò tí yóò wáyé nínú oṣù kejì ọdún yìí, ṣùgbọ́n tó padà kú lójijì lẹ́yìn àìsàn ráńpẹ́. Olóògbé Abba ní àkọ́bí lọ́kùnrin fún alága ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party nígbà kan rí nípìnlẹ̀ ọ̀hún, Dókítà Bello Haliru. Òun ló gbégbá orókè nínú ìbò abẹ́lé ẹgbẹ́ wọn lọ́dún tó kọjá lẹ́yìn tó fẹ̀yìn ẹni tó wà níbẹ̀ tẹ́lẹ̀ janlẹ̀, ìyẹn Ọ̀gbẹ́ni Bello Relisco. Nínú àtẹ̀jáde kan tí ìgbìmọ̀ olùpolongo ìbò ẹgbẹ́ náà tí Abubakar Usman ṣojú fún ni wọ́n ti ṣèdárò ọ̀kan pàtàkì nínú ọmọ ẹgbẹ́ wọn tí wọ́n lọ kú lọ́jọ́ Etí Friday, ọjọ́ kẹfà oṣù kínní ọdún yìí lẹ́yìn àìsàn ráńpẹ́. Àwọn ìgbìmọ̀ yìí ní ìròyìn ikú olóògbé ọ̀hún bá àwọn lójijì, bẹ́ẹ̀ ni ọkàn àwọn sì gbọgbẹ́ pẹ̀lú bí ikú ṣe mú un lọ ní ó kù oṣù kan àti ọjọ́ díẹ̀ kí ètò ìdìbò wáyé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbé e jáde pé ọjọ́ 25 oṣù kejì ọdún yìí ni wọn yóò dìbò ààrẹ, igbákejì ààrẹ àti tilé ìgbìmọ̀ asòfin méjèèjì. Nítorí ìdí èyí, wọ́n ti pàṣẹ pé kí wọ́n dá gbogbo ètò ìpolongo ìbò àtàwọn nǹkan mí-ín lẹ́gbẹ́ wọn dúró títí dìgbà tí wọ́n bá tún máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ìlú Àbújá la gbọ́ pé wọ́n sin òkú rẹ̀ sí lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ keje oṣù kínní ọdún tá a wà yìí. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.